Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo ní pẹ̀lú èèyàn kan, obìnrin. Ó ti ṣe díẹ̀, but mo wá rántí lónìí pé kí n tiẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ń sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ ẹ̀ kan, ó wá ní ó ti gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀. Nǹkan tó sọ nìyẹn. Kíní yẹn dẹ̀ run mí nínú. Mo wá ní, "Okay, kí ni o ṣe rò pé ó gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀?" Ó ṣàdárúkọ ẹ, tó bá ní kọ́kọ ẹ̀ ṣe nǹkan kan, ó máa ṣe. Tó bá, mo ní, "Yeah, ọkọ ẹ̀ ṣe because ọkọ ẹ̀ ní integrity." Kì í ṣe pé tí èèyàn bá gbé nǹkan jẹ fún ọkùnrin ló ṣe máa ń ṣe nǹkan fún èèyàn. Some ọkùnrin, ọkọ wọn ní àtinúdá. Wọ́n mọ ẹ̀tọ́ wọn nínú ilé, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe fún ìyàwó, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe fún àwọn ọmọ wọn, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe fún àwọn òbí wọn, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe fún àwọn òbí ìyàwó wọn, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe fún àwọn family wọn, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe fún family ìyàwó wọn. So I'm so mad and angry kó wá máa pè mí pé ó gbé nǹkan jẹ fún ọkọ ẹ̀. Mo ní, "Okay, ṣé ìwọ náà gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀?" Ó dákẹ́. Because a lè róòótọ́ ọ̀rọ̀ nílẹ̀ ká má sọ. Because Ọlọ́run má fi ọ̀rọ̀ lọ́rọ̀ dá wa ní ẹ̀bi. Because you can't just bring shit to me now, kó expect mi pé èmi náà abẹ́ àgbé kaná a máa ṣe. Mo ní, "No. Ìwọ tó ń sọ̀rọ̀ pé èèyàn kan gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀, I can remember pé bóyá 15 years ago lọ́kọ ẹ ti ṣiṣẹ́ gbẹ̀yìn. You are the main breadwinner. Pẹ̀lú ẹ̀ náà, ọkọ ẹ bímọ kan síta, ó fi sílẹ̀." Mo ní, "Ìwọ tó ń sọ pé wọ́n gbé nǹkan jẹ fún ọkọ, ṣé ìwọ fún rẹ̀ ò kì í ṣe ájò lórí ọkọ ẹ̀? Àìmọye ájò tó ti ṣe lórí ọkọ tó jẹ́ pé tó yẹ pé kò fi kọ́ mansion, wàá fi kọ́ mansion, wàá máa wò lónìí. Pẹ̀lú ẹ̀ náà, kò respect ẹ̀, ó sì ń ṣe ẹ́ bí ìgbà ìkólẹ̀. Òun ló command ẹ̀. Ilé ló máa wà tó máa lọ síbi iṣẹ́. Wàá dé láti ibi iṣẹ́, ò tí ní bọ́ uniform o, a máa béèrè pé kí la fẹ́ jẹ for dinner, wàá ṣe fún un." Mo ní, "Ìwọ ò gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀, àbọ́kọ ẹ̀ ò gbé nǹkan jẹ fún ẹ?" Because èmi ò rí nǹkan tí ẹ máa fi sọ pé obìnrin gbé nǹkan jẹ fọkùnrin, because wọ́n ti sọ fún mi rí. Èèyàn kan tẹ̀ tó wá máa bá gbogbo ẹ̀jọ́ ní Ìjẹ̀bú stroke Ẹ̀gbá. Mo ní mi deny ẹ̀. Ẹ̀ o ti gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀. Ọkọ mi ní ṣé àwọn ọlọ́gbé nǹkan jẹ fún àbí òun, pé kí n máa rí irú nonsense tó ń sọ, because sometimes you don't know what a wife is going through nínú ilé. There's no marriage tó jẹ́ smooth sailing. Sùúrù ni wọ́n máa fi ń to gbogbo nǹkan. And because ọkọ yàn, maybe through maturity, then through things tó ti ṣẹlẹ̀ ní life, yóò wá change. Ẹjọ́ ń gbọ́rọ̀ síra yín lẹ́nu, bẹ́ẹ̀ ni yín jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ yín jẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ wà together. Because a lot of àwọn bíi counterparts wá ń sìn, they are divorced, they are separated. Kì í ṣe pé mo fi ń yọ̀ wọ́n, mo fi ń gbọ́ lọ́hùn ga ni, because some people, they cannot cohabitate together. Wọ́n dẹ̀ lọ nílò ara wọn, they still friends, wọ́n jìjọ ń tọ́jú àwọn ọmọ wọn. But wọ́n tí mo wá sọ fún ni pé tẹ́ bá ti rí ilé tó ń dùn, wọ́n sọ pé obìnrin gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀. Ọkùnrin míì, wọ́n kọ́, ó gbẹ́kọ̀, ó dẹ̀ tún wá tún rẹ̀ kọ́. Ó ti ṣe gbogbo ìranù sẹ́yìn, nísìn is ready to take care of his family. Kì í ṣe pé kò kí ń mutí, bó á mutí nínú ilé, á lọ sùn. Tó bá kúrò níbi iṣẹ́, ń darí bọ̀ nílé. Kì í ṣe àwọn tó jẹ́ pé wọ́n máa yà ní beer parlour, wọ́n á ní kí ọmọ ọ̀dọ̀ tó ń ṣiṣẹ́ ní beer parlour kó lọ kó slippers àwọn wá nílé. Kì í ṣe ọkùnrin tó yẹ pé kó tó ná $100 sílé, á ti ná $1,000 síta. No, ẹ má máa rò pé tí ọkùnrin bá ti nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kì í ṣe pé wọn kì í jà. Ojú ti rí tó, kì í ṣe pé wọn kì í jà. But for you now to say ẹ ó sì gbé nǹkan jẹ fún, ìwọ náà ṣe gbé nǹkan jẹ fún tiẹ̀. Àní táwọn bá tẹ̀ sọ́nsìn, ọkọ tiẹ̀ náà ó ti gbé nǹkan jẹ fún ẹ, because ọkọ ò ṣiṣẹ́ and he is the one controlling you. Ó wá dákẹ́ because òótọ́ ọ̀rọ̀ ló sọ pé ká má sọ òun. A lè máa pọtí ilé kí fúnra wa, a ní láti máa sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Kì í ṣe pé ká máa purọ́ fúnra wa, ká wá di lẹ́yìn ká máa sọ tòótọ́. No, just tell them, because as we growing older, a máa máa lose àwọn èèyàn bíi friends, not death or through death, but bíi leaves ni wọ́n á jábọ́ lára wa.
But a ní láti sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. A ní láti máa purọ́ fúnra wa. Ọlọ́run ò fẹ́ rọ́. Ọlọ́run ò fẹ́ àbòsí. Nǹkan tí mo sọ fún nìyẹn. Ẹ má máa sọ pé tí a bá ti rí èèyàn, wọ́n sì ní challenges wọn nínú ilé. Kì í ṣe pé wọn kì í jà. But torí pé wọn kì í jà síta, kó máa pe lágbájá wá bá mi parí ìjà, ẹ tàmẹ̀dù wá bá mi parí ìjà. Ẹ rò pé wọn kì í jà, wọ́n ń jà. But ọkùnrin míì, orí ẹ̀ pé, ó mọ̀ pé ilé ni àpótí ń jókòó dédìí. Bí ọ̀rọ̀ ọkọ mi, ó ní kò sóbó ọ̀fẹ́. Kò sẹ́ni tó lè fẹ́ níta tó ní ṣe nǹkan kan fún un. So ọkùnrin míì decide láti ṣe nǹkan fún ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ nínú ilé ju pé kó máa ṣe ranù níta lọ. Because ìta ló máa ń léèyàn padà wá sílé. Ìgbà míì ilé dẹ̀ ni àpótí ń jókòó dédìí. Ṣé obìnrin sì tó dá lókòwò, tó help financially, tí ó bá dágbára fún ẹ, ṣé obìnrin yẹn ló fẹ́ help yàn? Irọ́ ni. But if you invested in your wife and you listen to her advice, àwọn ọkùnrin yẹn máa ń make ẹ̀ ju àwọn tó ní orí kunkun lọ, tó yẹ pé ẹ lè bá sọ̀rọ̀, tinú mi ni mo máa ṣe. Being stubborn kò kí ń bímọ re. People will lose. Orí kunkun, mi ì fẹ́ gbọ́ tiẹ̀ wọ ni ìyàwó mi lọ́kọ. So nǹkan tí mo sọ fún nìyẹn. Don't sit down with people kí ẹ máa gossip nípa èèyàn. Àti wá tí ẹ máa gossip, don't come to me. Because bí ọ̀rọ̀ kan, if you don't open your door to drama, drama will come to you, won't come to your house. I'm not opening my door for any drama anymore at this stage of my life. A ṣe gbogbo yẹn sẹ́yìn. Kò yẹ ká máa ṣe irú ẹ̀ mọ́. Bó tún yẹ ká lè bá ara wa sòótọ́ ọ̀rọ̀, and it's left for them kó gbọ́. And kó bèmi náà sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀, it's left for me kí n gbọ́ or kí n mú lò. Because sometimes you advise people nǹkan tó máa ṣe wà nù wọn, but ìyẹn ò sọ pé kó má advice àwọn tó bá close mọ́ ẹ. Some people will listen to you, but ẹni tó ti advice ní kìíní, èkejì, ẹ̀kẹta, why waste your breath? Wàá kàn sọ fún kó tó bá fẹ́ ṣe ṣe. But ẹ má máa sọ pé ẹ ìyàwó gbé nǹkan jẹ fọ́kọ, ọkọ gbé nǹkan jẹ fún ìyàwó, nítorí ẹ rí wọn pé they are still together. Kò sẹ́ni tó rán anybody níṣẹ́. Nobody asks you to leave your matrimonial home. Nobody asks you not to invest in your marriage. Ọkùnrin tó yẹ pé tí ó bá ṣe táwọn ọmọ ẹ bá ti dàgbà, obìnrin á fi ẹ́ lẹ̀, wá máa sunkún kiri. Obìnrin míì náà likewise, they will do the same. Wọn ò ní ní time fún ọkọ, wọn ò ní ní time fún ìyàwó. And clock yẹn ó ń tick ní, ó ń tick by. Àwa carried away pẹ̀lú afẹ́ ayé. Nǹkan tó yẹ ká gbájúmọ́ àní gbájúmọ́. Má ṣe o. Yẹ ká tọ́jú ara wa, ká tọ́jú ilé wa. And kọ́kí nǹkan tó bá wo olúkàkù ní kó fẹnu wọn sọ. Damn if you do, damn if you don't nílé ayé yìí. Just do whatever will make you happy. Do whatever will make other people happy náà. Nǹkan tó bá fi síta ń bẹ̀ yẹn is coming back to you. Don't step on anybody's toes. But ilé ayé yìí ló ti máa máa sọ̀rọ̀ ẹ. They will talk about you. Ìpàkọ́ ògbọ́sùtì ni. Even àwọn tó ti kú, wọ́n sì ń sọ̀rọ̀ wọn dì sìn. But èmi ni pé invest in your relationship. Náà bá lọ́kọ ẹ gbé nǹkan jẹ fún ẹ. Then àjò, kò sẹ́ni tó kì í ṣáájò. Kò tí mo sọ fún lady yẹn, kò sẹ́ni tó kì í ṣáájò. Even kneeling down and praying to God, "Please God, sustain my marriage," is àjò. Because wọ́n máa ń relate àjò pé ilé babaláwo. No, it's not only that. Ó lè lọ sọ́dọ̀ pastor ẹ pé kó bẹ́ẹ̀ gbàdúrà kí ọkọ ẹ gbélé. Àjò náà ni. Ó lè lọ sọ́dọ̀ ìmáàmù ẹ kó bẹ́ẹ̀ gbàdúrà kíyàwó ẹ gbélé, kó gbọ́ràn sẹ́ lọ́nà. Àjò náà ni gbogbo ẹ̀. But don't attribute àjò pé babaláwo, because nǹkan tó ń try láti sọ fún mi nìyẹn. Ìyẹn tó bá tiẹ̀ ṣáájò fọkọ ẹ̀, ṣé ọkọ tiẹ̀ ló ṣáájò fún? But everything tẹ bá ti rí tó wà rosy, tí ẹ mọ bó ṣe ń ṣe, ẹ mọ dé abájọ wọn, ẹ máa put two and two together, ẹ máa máa gossip kiri. Stop gossiping about people's business. Tá a bá fẹ́ kọ́ lọ́hùn kó gossip, kó káwọn èèyàn náà máa gossip o, kọ́ lọ́hùn fọ̀rọ̀ wá sí wọn lẹ́nu, kó máa gossip nípa wa. Ìkà ò dá láyé yìí. Tẹ́ bá rí ilé tó ń tò, ẹ fi wọ́n sílẹ̀. Ilé tó tò náà, ẹ fi wọ́n sílẹ̀. Àdúrà la máa fi ran ra wa lọ́wọ́. But don't be envious, don't be jealous of anybody relationship. Work on yours. O lè máa sọ pé grass green ní ilé kejì ń sìn, kó má water grass ẹ. And you don't even know if that grass is fake tó gbìn sílé wọn. O lè máa gbóòórùn ọbẹ̀ ilé kejì sí, kó wá gbómi ẹ̀bà kaná nílé tiẹ̀. Work on yourself. Kí ló ń ṣẹlẹ̀ tí marriage mi fi rí báyìí? Àfi ẹni tó rí ẹ̀ ò bá pé ló ní mọ nǹkan tó ń ṣe wrong.
When I do wrong, I sit down, I say, "Ayọ̀mí, o ti ṣe nǹkan kan." Màá dẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ and I won't repeat it again. Nobody is perfect. But nǹkan tó kàn bí mi nínú ni pé ó ti gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀. And I've been hearing it. People will be running their mouth and saying it. Mo kàn wò pé no, let me just talk about it. Ẹ tó bá gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ ló gbé nǹkan jẹ fún, kì í ṣọkọ tiẹ̀. Work on your own husband. Nǹkan tí mo sọ fún lady yẹn nìyẹn. I don't bring ranu talk to me. I don't have time for that. I want to focus on my life and work on my husband, work on my kids, work on myself. Àwọn family mi tó bá fẹ́ kí n work on them, work with them, I will work with them. But don't be bringing rubbish talk to me. Mi ní time for gbogbo nonsense yẹn mọ́ nsìn. Because n bá entertain ẹ̀, kí ni mo mọ̀ tó ń sọ nípa èmi náà, which I don't really care. People will talk about you. Tó bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, wọ́n máa fabricate. They make up lies. Ilé ayé ni, wọn ò níṣẹ́. Bí ó ṣe tí wọ́n bá ní iṣẹ́, òní máa sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀. Nǹkan tí mo tún conclude nìyẹn. Ọlọ́run máa mú gbogbo wa, but ẹ jẹ́ ká work on ourselves. Ẹni méjì ò ń pàdánù rọ̀ ọ́. Tí wọ́n tó ń pa tó bá mọ̀. Tí wọ́n tó bá ń pa, ó tiẹ̀ mọ̀ náà. Sorry to say, ó mọ̀. Ẹni tó ń pa fún ó lè má mọ̀ pé irọ́ ló ń pa. Ẹni méjì ò dẹ̀ ń pàdánù rọ́. Kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.